Náà rókà. Má ṣe gbàgbé àwọn tó jẹ́ wípé àwọn ohun tó nìkan tí ò tó ṣaláì tó fún wọn. Mo ní dandan ni ká náwó òrè, ẹja náwó òrè sáwọn tó ṣaláì tó fún lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún èyí ṣe kókó. Ká ṣàbẹ̀wò ẹbí, ará, ọ̀rẹ́, ara ohun tó tọ́ nínú ọdún ilẹ̀ yìí jẹ́ o. Má torí ọdún ta kété sẹ́bí, torí bá a bá ṣọ ọdún tán ká lè rẹ́ni ń bárẹ́. Pabambarì ohun tó yẹ ká ṣe lópin ọdún ní ìgbéra ẹni lórí òṣùwọ̀n, ká lè mọ ohun tó yẹ ká yọ kúrò nínú ẹrù ẹni. Kí làwọn ohun tó ra wọlé nínú ọdún èyí tí òjò lè mú àwọn ìpinnu rẹ níbẹ̀rẹ̀ ọdún ṣẹ? Ìbá dára kó o jáwọ́ dàfí ẹ̀yìn tẹ́gùn fi ṣọ́. Kò sẹ́ni tí ò mọ rere yàtọ̀ sí búburú èyí dájú o. Tẹ̀síwájú nínú àwọn ìwà àti ìṣe tó dára. Kó o jẹ́ káwọn èyí tí ò bójúmu ó bọ́ ọdún 2020 lọ. Àṣeyí ṣàmọ́dún o. Ẹ̀mí ìwà tó ṣọdún èyí ìní yóò ṣọ̀pọ̀lọpọ̀.